Dìde, tan ìmọ́lẹ̀, torí ìmọ́lẹ̀ rẹ dé. Dìde, tan ìmọ́lẹ̀, torí ìmọ́lẹ̀ rẹ dé. Ayé kún fún ẹ̀ṣẹ̀, Jésù ló gbà wá. Onígbàgbọ́, tan ìmọ́lẹ̀ rẹ, káyé lè mọ ọ̀nà tó dára. We are preaching the good news to the people. We serve as the voice of the Lord. We are preaching the kingdom of the Father. All sinners, repent of your sins. Dìde, tan ìmọ́lẹ̀, torí ìmọ́lẹ̀ rẹ dé. Dìde, tan ìmọ́lẹ̀, torí ìmọ́lẹ̀ rẹ dé. Ayé kún fún ẹ̀ṣẹ̀, Jésù ló gbà wá. Onígbàgbọ́, tan ìmọ́lẹ̀ rẹ, káyé lè mọ ọ̀nà tó dára. I have not come because of the saved, neither do I come because of the righteous, but I've come because of the Gentiles. Receive the light of God. Dìde, tan ìmọ́lẹ̀, torí ìmọ́lẹ̀ rẹ dé. Dìde, tan ìmọ́lẹ̀, torí ìmọ́lẹ̀ rẹ dé. Ayé kún fún ẹ̀ṣẹ̀, Jésù ló gbà wá. Onígbàgbọ́, tan ìmọ́lẹ̀ rẹ, káyé lè mọ ọ̀nà tó dára. Ká lọ kéde ọ̀rọ̀ Jésù fáyé. Èyí ni ìmọ́lẹ̀ tá lè tàn fáráyé. Olùṣọ́ àgùntàn, ẹ yé darí àgùntàn sí igbó. Èyí ni ìmọ́lẹ̀ tá lè tàn fáráyé. Prophet and prophetess, ẹ fọ̀rọ̀ Ọlọ́run bọ́ ọmọ ìjọ. Ẹ̀yin ni ìmọ́lẹ̀ tá lè tàn fáráyé. Ẹ̀yin adarí ìlú, ẹ darí wa bó ti tọ́ àti bó ti yẹ. Ẹ̀yin ni ìmọ́lẹ̀ tá lè tàn fáráyé. Ayé kún fún ẹ̀ṣẹ̀, Jésù ló gbà wá. Onígbàgbọ́, tan ìmọ́lẹ̀ rẹ, káyé lè mọ ọ̀nà tó dára.